Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fi àmì ẹ̀yẹ tó ga jù lọ lórílẹ̀-èdè St. Lucia dá lọ́lá. Ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP Bọ̀dé George ló ti sọ di mímọ̀ pé àwọn èèyàn tí wọ́n rò wípé ẹgbẹ́ náà ti kú ni wọ́n ti mú òfo. Ẹgbẹ́ àwọn ọlọ́kadà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ọlọ́kadà lásìkò òjò. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti ìlú Ìbàdàn ni wọ́n ti ṣe ìwọ́de lónìí láti tako ìgbésẹ̀ ìyí orúkọ ilé ẹ̀kọ́ náà padà. Àwọn obìnrin Fúlàní méjì ni wọ́n ti jí gbé ní ìpínlẹ̀ Kwara. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìgbáradì wọn fún ìdíje WAFU B Nations Cup. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba orílẹ̀-èdè St. Lucia ni wọ́n ti fi ọ̀kan lára àwọn àmì ẹ̀yẹ tó ga jùlọ ní orílẹ̀-èdè náà dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọlá ní ọjọ́ òní. Gẹ́gẹ́ bí wọ́n ti fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso àgbà lórílẹ̀-èdè St. Lucia wípé ìṣèjọba orílẹ̀-èdè náà ni wọ́n dunnú láti kéde rẹ̀ wípé àwọn ṣe ìpàdé ìgbòǹkẹ́lẹ́ kan pẹ̀lú ìjọba orílẹ̀-èdè náà láti mọ ìgbésẹ̀ tó tán lórí ìgbésẹ̀ èyí tí wọ́n gbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ìpàdé náà ló yọrí sí rere, èyí tí wọ́n fi kéde rẹ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó yẹ fún ẹni tí wọ́n fi àmì ẹ̀yẹ tó ga jùlọ lórílẹ̀‐èdè náà dá lọ́lá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ló wáyé ní ìbámu ìwà adarí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilẹ̀ adúláwọ̀ àti ìfi ara ẹni jìn rẹ̀ fún ìdàgbàsókè àti ìbáṣepọ̀ tó dánmọ́rán ní apá gúúsù gúúsù. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìgbìyànjú yìí ni ó tún jẹ́ èyí tí wọ́n fẹ́ fi bomirin àṣà, ìṣe àti àwọn nǹkan láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣàbẹ̀wò sí orílẹ̀-èdè St. Lucia níbàámu àwọn àbẹ̀wò èyí tí ó ń ṣe lọ́kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn èèyàn tó kéré tí wọ́n yóò máa fi àmì ẹ̀yẹ náà dá ní ọlá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló tún wáyé níbàámu bí ọ̀rọ̀ ṣe wọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì. Ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP Bọ̀dé George ni ó ti sọ di mímọ̀ wípé àwọn èèyàn tí wọ́n rò ó wípé ẹgbẹ́ náà ni ó ti kú ni ó jẹ́ àlá èyí tí kò lè wá sí ìmúṣẹ fún wọn. Àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP Bọ̀dé George ló sọ eléyìí di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan nígbà tó ń fi èsì sí ọ̀rọ̀ tí àwọn ènìyàn kan sọ wípé ẹgbẹ́ òṣèlú náà ó ti kú. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé kò sí ọ̀nà fúnrúfẹ́ irú wàyé àbí irú àlá eléyìí láti wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n ti ń ṣe àwọn nǹkan tó tọ́ tí yóò sì mú kí ẹgbẹ́ òṣèlú náà padà sí ibi tí ó yẹ. Gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àpèjúwe ẹgbẹ́ òṣèlú náà gẹ́gẹ́ bí igi ìrókò ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ojú yóò ti àwọn ènìyàn tí wọ́n ń pè fún kíkú ẹgbẹ́ òṣèlú náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n jọ sọ níbi ìpàdé wọn tí ó wáyé ní olúùlú ilẹ̀ Àbújá. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn ọlọ́pàá ni wọ́n gbé igi dínà àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP láti ṣe má wọ inú iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú náà ní ìlú Àbújá. Bọ̀dé George ló ti wá sọ di mímọ̀ pé ìpàdé èyí tí àwọn padà ṣe tí àwọn sì bá ara wọn sọ òtítọ́ ọ̀rọ̀ nípa ìgbésẹ̀ tó kàn fún ẹgbẹ́ òṣèlú PDP. Ẹgbẹ́ àwọn ọlọ́kadà ní ìpínlẹ̀ Ògùn Rómò ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ọlọ́kadà ní ìpínlẹ̀ Ògùn wípé kí wọ́n ṣọ́ra, kí wọ́n sì rí wípé wọ́n mú ọ̀rọ̀ ètò.
Ẹgbẹ́ àwọn ọlọ́kadà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ọlọ́kadà lásìkò òjò káàkiri ní ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rọ̀ wọ́n láti mú ọ̀rọ̀ ètò ààbò ara wọn lókùnkúndùn, èyí tí wọ́n lè fi gbégi dínà ìjàmbá ọkọ̀ èyí tí ó ṣeéṣe kí ó wáyé. Ẹni tí ń ṣe alága fún àwọn ọlọ́kadà ní ìpínlẹ̀ Ògùn, Rómò Olúṣọlá Ṣótáyọ̀, òun ló rawọ́ ẹ̀bẹ̀ yìí lópin ọ̀sẹ̀ tí ó kọjá. Ṣọlẹ̀bọ̀, ẹni tí ó sọ ọ́ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti ṣiṣẹ́ takuntakun, bẹ́ẹ̀ náà ni ó ṣe pàtàkì láti ṣe ààbò fún ẹ̀mí, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun wá fẹ́ fi àkókò yìí rọ àwọn ọlọ́kadà láti mú ọ̀rọ̀ ètò ààbò ara wọn lókùnkúndùn láti lè gbé igi dínà àwọn nǹkan tó lè dàbí ìjàmbá ọkọ̀. Gẹ́gẹ́ bí alága náà ṣe ti sọ di mímọ̀ pé òun rò ó wípé ó dára púpọ̀ láti rí nǹkan tí wọ́n fẹ́ gbé ṣe ní òkè erùpẹ̀ nípa ti ohun tí wọ́n yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ ọ̀kadà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé àsìkò ẹ̀ẹ̀rùn ti kọjá, àsìkò òjò láwà yìí tó mú kí ilẹ̀ máa yọ̀. Ó wá rọ̀ wọ́n wípé kí wọ́n ṣọ́ra fún àwọn ewu tí ó lè dúró dè wọ́n lọ́jọ́ iwájú lásìkò òjò yìí nípa sísá àsálà fún ẹ̀mí wọn tí wọ́n bá ti rí pé òjò náà ó fẹ́ pọ̀ lápọ̀jù. Ṣọlẹ̀bọ̀ wá rọ gbogbo àwọn ẹni tí ń ṣe ọlọ́kadà yìí wípé ẹgbẹ́ Rómò pẹ̀lú ìgbìmọ̀ ìṣàkóso ni wọn yóò máa tẹ̀síwájú láti ṣe ohun tí ó tọ́ fún àwọn ọlọ́kadà nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ògùn. Ọgọ́rùn-ún àwọn ènìyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àti àwọn èèyàn tí wọ́n ṣe àmójúlò ọ̀nà ní agbègbè Ṣàngó ní Ẹlẹ́yẹlé ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe ìpalára fún látàrí ìwọ́de alágbára èyí tí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo níṣe ní ìpínlẹ̀ náà tí wọ́n gùn lé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n gùn lé ìwọ́de yìí láti fẹ̀hónú wọn hàn láti tako ìgbésẹ̀ tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé gbé láti yí orúkọ ilé ẹ̀kọ́ gbogbo níṣe ti ìlú Ìbàdàn padà sí orúkọ ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọmọlolú Olúnlọ́yọ̀ọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi tí wọ́n ti ń fi èròǹgbà wọn hàn, wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí kò dùn mọ́ àwọn nínú. Bí ẹ kò bá gbàgbé, ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ni ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó sọ di mímọ̀ wípé òun yóò máa yí ilé ẹ̀kọ́ náà padà sí orúkọ ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àwọn akẹ́kọ̀ọ́ yìí ti ṣe wá bọ́ sí ojú ọ̀nà ní ọjọ́ Ìṣẹ́gun òní tí wọ́n sì gbé igi dínà àwọn ẹnu ọ̀nà àbáwọlé ilé ẹ̀kọ́ gbogbo nìṣẹ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló tún ṣe ìpalára fún àwọn èèyàn tí wọ́n ṣe àmúlò ojú ọ̀nà àwọn arìnrìn àjò látàrí ìwọ́de tí àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n gùn lé. Àwọn obìnrin Fúlàní mẹ́ta ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti jí gbé ní ìjọba ìbílẹ̀ Òmù Àrán ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé níbi ìkọlù kan tó wáyé ní aago 1 òru lọ́jọ́ àìkú Sunday ni ó mú kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí kí ó wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi léde ní ọjọ́ Ajé àná ní ojú òpó abẹ́yẹfò Twitter X1, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn tí wọ́n ṣe ìkọlù wọ̀nyí ni wọ́n ṣe ìkọlù sí ìlú náà tí wọ́n sì kó àwọn obìnrin Fúlàní yìí lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi orúkọ wọn léde tí wọ́n sì sọ pé ẹni tí ń tọ́ ọmọ kan wà láàrin èèyàn àwọn obìnrin tí Fúlàní jí gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ọkọ wọn àti àwọn ọlọ́dẹ ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ wíwá àwọn aráabí yìí nínú igbó tí wọ́n gbàgbọ́ pé wọ́n gbé wọn lọ. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn ikọ̀ tí ń gbógun ti ìwà ìjínigbé ni wọ́n ti rọ̀gbà yí ìlú Òmù Àrán ká láti lè rí pé wọ́n ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nípa ṣíṣe àwárí àwọn obìnrin Fúlàní èyí tí wọ́n jí gbé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, Flying Eagles, ni wọn yóò máa bẹ̀rẹ̀ ìgbáradì wọn fún ìdíje WAFU B Under 20 tí yóò máa wáyé ní àìpẹ́. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Aliyu Zubairu, ni ó ti fi ìwé pe àwọn agbábọ́ọ̀lù gbòógì èyí tí wọ́n kópa níbi ìdíje Africa Under 20 Cup of Nations èyí tí ó wáyé nínú ọdún yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ni wọn yóò máa fi Àkókò yìí ṣe ìgbáradì fún ìdíje ti ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 20 World Cup. Zubairu ni wọ́n ti kó òun àti ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ní ìsọ̀rí kìíní pẹ̀lú orílẹ̀-èdè olùgbàlejò Ghana, Benin Republic. Bákan náà, orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú orílẹ̀-èdè Ghana ní ọjọ́ 10 oṣù keje ọdún tí a wà yìí kí wọ́n tó lọ kojú ikọ̀ orílẹ̀-èdè olómìnira Benin Republic ní ọjọ́ kẹta tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana. Bákan náà ni wọ́n ti kó ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Niger Republic, Togo, Ivory Coast, Burkina Faso sínú ìsọ̀rí kejì. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.